Àǹtí Yínká, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ o. Mo ti ẹ wò ó tiẹ̀ tí wàá gbà kanra báyìí, ìkanra mọ́ kanra mọ́ ọmọ nílé kiri. Ẹ ṣàánú mi, kò tí bá ti rò lọ rò bọ̀, kò sówó, kò tún sí kókó. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ má kí depression pa mí. Ẹ ṣàánú mi, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ wò ó, mo bẹ̀ yín ni, èmi bẹ̀bẹ̀ fún báyìí ni o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ fún sex báyìí ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fi tóbi Ọlọ́run bẹ̀ yín. Gbogbo tó ń dùn nú yín ni mo fi bẹ̀ yín. Tẹ bá wish pé lè play, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, just responsible man ẹyọ kan. It's okay. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní dààmú o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀sán tí ò gbóògùn ò ní ṣe yín o. Ẹ jọ̀ọ́, èyí tó gbóògùn ò ní ṣe, èyí tó gbóògùn kò ní ṣe yín. Ẹ wò ó, ẹni wà nù pálọ̀, ẹ máa sọ pé kí ni wọ́n ṣe ń tà. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, àǹtí Yínká, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀sẹ̀ lè fún mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà. Ah, sister, wọ́n wà o, wọ́n wà, ṣùgbọ́n àmọ́ mi lè dáhùn pàtó. It's a long story. Mo sọ fún yín lára story yẹn rí nígbà kan, mo ti sọ fún yín, it's a long story. So kódà gan, ilé ẹ̀ ni mò ń gbé o, before God and man. Mi ní fi àfin pòyìnbó fún yín, wọ́n wà. Mo ti sọ story ara mi fún yín gbà kan rí nígbà yẹn, it has been long, ní nǹkan bí 4 years ago, mo ti sọ fún yín rí. So wọ́n wà, ilé ẹ̀ ni mò ń wà, but mi wàá mọ̀ bóyá ti bí òṣìṣẹ́ mọ́ ni o, bóyá ó dẹ̀ ń ṣiṣẹ́ o, bóyá wọ́n lò ó ta, but kò kàn sí kankan bí ìbálòpọ̀ láàárín àwa méjèèjì ni. Wọ́n wà, ilé ẹ̀ ni mo wà báyìí gan.
Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Èmi ò mọ béèyàn ṣe ń fi owó ro òyì, ra òyì tí kò kí ń kọ́yàn lójú. Tẹ bá gbọ́ obìnrin tó wà nínú bíbá yín sìn, ọ̀rọ̀ pé kò sí okó, òun ló ń pariwo. Kí n jọ́, ẹ wo bó ṣe ń bẹ̀bẹ̀ pé ọkọ òun ò dóhun, ọkọ òun ò mọ nǹkan tó ṣẹlẹ̀, ilé ẹ̀ lòun wà ṣùgbọ́n kò dóhun, kí bá òun wókò. Meanwhile, ó tiẹ̀ tún sọ pé òun ò mind kí n gbé síta. Nígbà tó bá yá, ẹ̀yin ọkùnrin kan, ẹ máa ti ìyàwó yín débi wípé ẹ máa ka nínú ilé báyìí, nínú ilé àwọn neighbor báyìí, neighbor á dẹ̀ máa dò. Honestly, ẹ sì máa ti àwọn obìnrin yẹn débẹ̀. Ẹ máa ti àwọn obìnrin débi wípé ẹ máa wọlé. Tẹ bá ṣe ń kọlẹ̀kùn báyìí, ọkùnrin á dẹ̀ máa mú aṣọ, á máa sá jáde. Because ẹ lè, ṣé kò sóko ní Nàìjíríà mọ́ ni? Ẹ lè keep obìnrin sílẹ̀ bóyá nítorí pé ó ti dàgbà, òbò ẹ ti tóbi, òbò ẹ ti fẹ̀, ẹ ti ń dó ọmọ kékeré, torí ẹ ẹ ní do. Àwọn ọkùnrin tó bá ń fòbò jẹ ní sáà tá a wà yìí, olórí burúkú ọkùnrin ni, because o ò tiẹ̀ ní láti máa complain pé òun fòyà òbò jẹ ẹ́. Tó bá lówó ẹ lọ́wọ́ tó wà okay, obìnrin kan bá fòyà òbò jẹ ẹ́, ìwọ náà di ojú ẹ kó bọ́ síta. Obìnrin tí ì fún ẹ gan, obìnrin fún ẹ gan, ìyẹn ni kó má ì tí ì bọ́ síta. Káńtìbìrì tí pé bóyá obìnrin wá ń fìyà òbò jẹ. Ọkùnrin tó bá ń fìyà òbò jẹ ní sáà tá a wà yìí, tó dẹ̀ ní cause láti máa sunkún pé wọ́n fìyà òbò jẹun, that means pé kò ń go wà responsible. Because tó bá wà responsible, tóbìnrin bá àti pé bóyá òun náà láhun, tóbìnrin bá fìyà òbò jẹ ẹ́ nílé, mú nǹkan tó o ní lọ́wọ́, owó ẹ̀, kó fi ra òbò. Kì í ṣe pé kó lọ gbé aṣẹ́wó, but kó fi ra òbò, kó fi ra àwọn òbò tó sì ní natural kíní ẹ̀, texture ẹ̀, tó dẹ̀ sì ní àwọn features ẹ̀ tó sì wà intact, tí ò tí ì yòrò. So ọkùnrin tó bá sì ń sunkún sìn bí wọ́n ń fìyà òbò jẹ òun, bóyá àwọn ọkùnrin tó nílà lẹ́nu ni, àwọn ọkùnrin abilala lẹ́nu, àwọn ọkùnrin olóko tralala, àwọn ọkùnrin tí wọn ò mọ ibi tó ń lọ, àwọn ọkùnrin tó kó wọn ò ká tò, maybe àwọn ará ìlú òkè tí wọn ò lóko lọ́wọ́. But wípé ẹnìkan ọkùnrin kan tó lajú sìn ní sáà tá a wà yìí, á sì máa complain pé obìnrin ìyàwó kan fìyà òbò jẹ òun. Àwọn ohun mo ṣe máa ń sọ fún yín pé àwọn nǹkan míì wà tó yẹ pé nígbà míì téèyàn bá wo life àwọn tí ò wà responsible, honestly, èèyàn máa ń wò pé gbogbo nǹkan ló favour wọn. Obìnrin, ọkùnrin tí ò wà responsible, ó ò lè fìyà òbò jẹ. Ọkùnrin tí ò wà responsible, òun lẹ́yìn obìnrin máa ń bẹ̀bẹ̀ fún láti have jù. Ẹ máa ń fi òbò bẹ̀bẹ̀ fún ni. Èyí tó bá wà responsible náà lẹ máa fi igi gbá lórí, lẹ máa fi ṣakọ. So nísìnyí, ẹ̀yin ọkùnrin tẹ́ wà responsible, when it comes to àwọn nǹkan kan, ẹ ní láti show pé ẹ wà responsible. When it comes to àwọn nǹkan kan, ẹ láti bring out the wèrè In you díẹ̀díẹ̀. When it comes to ọ̀rọ̀ pé wọ́n fìyà òbò jẹ yín, tẹ́dẹ̀ mọ̀ pé ẹ̀ ń ṣe ojúṣe yín, ẹ láti jẹ́ kó mọ̀ pé ojúṣe yín, being responsible yẹn ò pé kò dé ibi ọ̀rọ̀ òbò. So when it comes to àwọn nǹkan kan wà tẹ́ pé àwọn duties yín kan wà tẹ́ pé ẹ láti wà strictly, ẹ láti wà very responsible. Àwọn kan wà tẹ́ pé láti port fi wèrè díẹ̀díẹ̀ sí i. Lára ẹ̀ ni wípé ní this time and age, ọkùnrin tó bá ń complain wípé wọn ò fóun lóbòdó nínú ilé, mo wà even kó máa gbọ́ gbogbo bùkátà, everything, mo assume pé ó wà responsible, because tó bá wà responsible, tóbìnrin kan bá fi òbò jẹ́ níyànú lé, wàá tẹsẹ̀ síta. Or má sọ pé ò wà responsible, mo wà sọ pé àwọn ní ẹ àbí olòṣì ní ẹ, ò rí ṣe. Ọkùnrin tó bá rí ṣe, tí ò kí ń ṣe olòṣì, tí ò dẹ̀ kí ń ṣahun, kò gbúdọ̀ complain pé obìnrin kan fìyà òbò jẹ òun nílé, torí òbò pọ̀ jaburata ń ta. Báwo ló ṣe fẹ́ sí? Tàwọn obìnrin ló ń dùn mí jù, torí pé bí ọkùnrin ṣe lè ṣe láwùjọ, obìnrin ò lè ṣe bẹ́ẹ̀, wọ́n á pè láṣẹ́wó. So based on that, ẹ̀yin ọkùnrin, ẹ má fi ìyà okó jẹ ọkọ yín, ìjà ìyàwó yín. Ọkùnrin, obìnrin kan ò lè fìyà òbò jẹ yín tẹ́ ẹ bá lówó lọ́wọ́, tẹ́ ẹ dẹ̀ já, tẹ́ ẹ lówó lọ́wọ́, tẹ́ ẹ dẹ̀ kí ń ṣahun. Obìnrin ò lè fìyà òbò jẹ yín. But ẹ̀yin ọkùnrin tí ẹ fi ìyà okó jẹ ìyàwó yín, ẹ mọ̀ pé society máa frown at kókùnrin lọ máa, kóbìnrin lọ máa dóko tàbọ̀ ibi tá à ń bá lọ yìí, obìnrin máa ṣe ṣe bóun lẹ́ ń gbọ́ yìí. Obìnrin eléyìí sì is, she's a married woman. Ó dẹ̀, ẹ wo bó ṣe ń bẹ̀bẹ̀ láì jẹ́ pé kò ní ọkọ. Ibi tá à ń bá lọ yìí, ẹ̀yin ọkùnrin, wọ́n bá ti fìyà òbò jẹ yín, ẹ tẹsẹ̀ síta, ẹ bẹ́ síta, ẹ bẹ́ síta, ẹ ná owó yín, ẹ fi wá òbò, ẹ wá àwọn òbò tó lúte, ẹ wá àwọn òbò tó òkúǹbété, ẹ wá àwọn òbò tí ọmú wọn sì dúró déédéé tó gba east and west, tí okó kókó ọyàn wọn sì point out. Tó bá lówó lọ́wọ́, tó dẹ̀ kí ń ṣahun. But ìwọ obìnrin, fọ́kọ ẹ ní sùúrù díẹ̀, jẹ́ kó lọ wá àwọn òbò yẹn, kó wá òbí ó máa padà wá bẹ́ẹ̀. Tí ò bá wá bá ẹ, tó bá ti fẹ́ràn sẹ́nu, jẹ́ kó parẹ́. Ẹ lè máa fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ yẹn, kẹ́ máa fìyà jẹ wọ́n. Torí òun lélẹ̀. Tá bá wá rí ẹni tó bá ní interest, mi ì fẹ́ àwọn olóko wèrè o. Mi ì fẹ́ àwọn olóko lásán tí wọ́n, tí tó kó wọn ti re lédè wọn o. Mi ì fẹ́ àwọn ará ìlú tí mo máa ń dárúkọ pé wọn lóko lọ́wọ́ o. Àwọn okó tó dúró déédé, àwọn okó tó ń nu omi ojé òbò nù. Ẹ jọ̀ọ́, mo fẹ́ yín. Mi ì fẹ́ àwọn okó oníbùkátà o. Mi ì fẹ́ àwọn okó responsibility o. Mi ì fẹ́ àwọn okó tó jẹ́ pé ẹ máa máa lọ máa fokó gba pátá nídìí obìnrin, ẹ tún gbẹrù lórí wọn o. Àwọn okó tó fi ń ṣàánú fáwọn obìnrin tí ìyà okó ń jẹ ni mo fẹ́. Mú àwọn tó sì ń wá sọ́dọ̀ mi, mi ì tí ì rí ọkùnrin tí mo ṣe pé kinní nínú gbogbo wọn. Torí bóyá torí ẹ̀ làwọn obìnrin yẹn gan ṣe ń sá fáwọn ọkùnrin Naija. Mi ì tí ì rí ọkùnrin kankan tó kátó tó wá bá mi láti Naija. Anyway, ẹ̀yin ọkùnrin, ọkùnrin tí wọ́n bá fi ìyà òbò jẹ ní olòṣì, ahun ni, kò lówó lọ́wọ́. Tó o bá ti rí pọ́n fìyà òbò jẹ ní, má complain mọ́. Eré tètè ní tèkó Agége, bọ́ síta. Obìnrin tó bá dẹ̀ ṣe ń fìyà okó jẹ ńlé, tó bá yá, ẹ̀yin máa rí pé neighbor, ẹ̀yin máa bá neighbor yín lórí ìyàwó yín nínú ilé. Tó bá yá, ẹ̀yin máa wọlé báyìí, ọkùnrin á dẹ̀ máa mú ṣòkòtò àti bàtà, á máa sá jáde nínú ilé yín. Ẹ dẹ̀ gbọdọ̀ sọ̀rọ̀ tẹ́ ẹ bá fẹ́ k'Ọlọ́run fi igi gbá yín lẹ́nu, torí nǹkan téèyàn bá fi sílẹ̀ lajá ń gbé. Shabarikolo.com. Ẹ káàárọ̀.